Iṣẹ́ ìyanu Ọlọ́run tó tẹ̀lé mi lọ síbi gbogbo.
Ọ̀pọ̀ àgbàlá ti sọ fáìlàlẹ̀, ó ti kúrò ní ìtàdíyọ́, Ìṣọ̀lá tún dé fún òṣèlè. Àìlámi Joshua ó, ẹ̀jọ̀ ẹ bá mi gbà kólẹ̀.
Follow the interment was reception of the guests. Indeed, the celebration of Deaconess Elizabeth Gbemisola Ejidele won't be complete without merrying, dining and drinking with guests. A reception was organized in honor of the deceased to celebrate a life of significance towards the children, relatives, friends, and the community, both in Nigeria and Ajah Owerri.
Ẹni tó mọ̀wé, ẹni tó mọ̀wé,
Àbúrò fún bàbá bàbá mi, òun náà bí sẹ́yìn daddy daddy mi.
Báwo ni ẹ ṣe lè ṣàlàyé màmá yìí nígbà tán wà láyé?
Ẹ ṣeun, mo dúpẹ́ gan. Ìyá yìí jẹ́ ìyá tó dáa, ó sì jẹ́ èèyàn dáadáa. Owó ìgbà tá a fi jọ wà ní tí ìyá yìí wà láyé, wọ́n ń tọ́jú wa gan. Àwọn ọwọ́ tí wọ́n là wá dàgbà sí, wọ́n ń tọ́jú wa gan, wọ́n ń fún wa lówó, wọ́n ń fún wa láwọn nǹkan títí tí ìyá yìí fi kú wọ́n fi ń tọ́jú wa. Wọ́n ò sọ pé àgbàlagbà làwọn, wọ́n ń tọ́jú wa, wọ́n ń fún wa láwọn nǹkan oríṣiríṣi. Àwọn nǹkan tágbà ń fún yàn, ìyá yìí ń fún wa.
Ìwà wo gan-an lẹ rí mú nínú ìwà àwọn tẹ́ fẹ́ máa lò?
Ẹ ṣeun. Ìwà tá a rí mú ni pé ìyá ẹ̀ jẹ́ olùdásílẹ̀ ìjọ Catholic Church ní Èbúté Ìgbòòrọ̀, ní very close to ọjà Ọ̀dàn. So ìyá ẹ̀ máa ń sọ fún wa ńgbà tá a wà láyé pé ká máa try ká máa sin lọ́hùn. Ìyá ẹ̀ ló jẹ́ ìyá ìjọ Catholic Church Èbúté. Wọ́n máa ń sọ fún wa pé ká máa sin lọ́hùn, ká máa sin lọ́hùn, ká máa sin lọ́hùn. Ìwà pé ká máa sin lọ́hùn yẹn la rí mú nínú ara ìyá yìí, torí wọ́n máa ń kọ́ wa lọ́nà Ọlọ́hun.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn kan wá ìgbà ilé ni?
Ẹ ṣeun. Ìmọ̀ràn wa ò pọ̀ ni pé ìmọ̀ràn ni pé ká ní ìfẹ́ àwọn èèyàn, ká dẹ̀ máa sin lọ́hùn, torí àwo àwòkọ́ṣe kan lára ìyá yìí tó jẹ́ pé ó ń ràn wá lọ́wọ́ gan. Òun ni.
Ní àsìkò tá a wà yìí, àwọn ọmọ wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ràn sáwọn òbí lẹ́nu. Ìmọ̀ràn wo lẹ ní fúnrú àwọn ọmọ bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Ọmọ tí ò bá gbọ́ràn sóbi lẹ́nu ń sìn, òun náà ti mọ̀ pé òun máa padà jìyà ni. Ìmọ̀ràn tí mo ní ni pé káwọn ọmọ jọ, torí eléyìí tá à ń ṣe lénìí, ọmọ yẹn, àwọn ọmọ ìyá ìgbọràn sí ìyá ìlẹ́nu ló fà á lẹ́sẹ̀ rí gbogbo àǹbí lénìí. So ìmọ̀ràn mi sí wọn ni pé kán jọ, gbogbo ọ̀nà tán bá lè ṣe láti máa fi gbọ́ràn sí àwọn òbí lẹ́nu, òun ni kán ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Grandmother, very nice. So I learned a lot from her. There's most of the things I have to I learned about the culture, the tradition, the language, how we do everything here. I learned everything. Very good woman. I learned everything. She's also my good mama. I love her so much. Seriously.
With what you emulate from her, if you want to get married, do you think you can marry somebody like Mama?
Ah, sure, because she's very disciplined. She's very strict. She's disciplinarian. So I like her for her.
Hope you miss her very
Ah, very sure. You miss me.
Okay. Your name once again.
Jide Samuel.
Okay. Your name?
My name is Oyinda Molaijide.
What can you say about Mama?
Mama is a very, very nice person. She's God fearing and she loves everybody, both her children, grandchildren, and everybody in the church, in the area, everybody generally.
What can the thing you can never forget about Mama?
Like I said, she's very nice. Mama can go like extra lengths to do anything for anybody generally. And I'm going to miss her so much.
You are going to miss her. What are the things you emulate from her?
The fact that she's nice, she's humble, she's God fearing, she loves God, and she's an humanitarian. Let me put it that way. Yes.
Your name once again. Your name once again.
Oyinda Molaijide. Thank you.
What can you say about Mama?
Mama was an exceptional woman. Mama was so nice. Like she was so. At least we can see the. That's why she lived gracefully. She lived. I said, "Why you sorry."
You are flowing. I'm enjoying with you.
Okay, sorry.
Just
Yeah, that's why she lived gracefully. Like she was so nice to everybody around her. She was a very great and virtuous woman.
What are the things you can never forget about Mama?
No, her kindness is one thing I can never forget about her. Her kindness and her advice.
Your name once again.
Aramide. Thank you very much. Bye.
Yeah, what can you say about Mama?
A wonderful woman.
So, okay. Your name? You are here today. Why are you here, sir?
We are here today because of Ejidele.
What can you say about late
Madam Elizabeth?
Madam Elizabeth.
Ìyá oníyàá tó ṣe bẹ̀rẹ̀ ayé jíjà ní age of 102. Àbígbà tó ń pè mọ̀mọ́ pa àtàkì tó bá jáyé yín nìyá ìwà ló kú.
She was a great mother. Great mother ni màmá yẹn. So gbogbo wa péjọ láti Èbúté lẹ́nu because
Sunday Ìdílé àgbà. Bàbá Bísí, ẹ má bínú, ẹ má wọ̀ọ́rì.
Ní màmá.
Ẹ tó pa màmá, Ọlọ́run ò ní pẹ́ pa ẹni tó. Ìyá oníyàá tó ṣe bẹ̀rẹ̀ ayé jíjà ní age of 102.
Lọ́dọ̀ ọmọ wọn tó bá wálé, gbogbo èèyàn máa ń
Ó mà ṣe o, mà sún olùfẹ́ kó sì máa sìn.
Ọmọ wọn tó fi sílẹ̀, Ìjídélé, Sunday Ìjídélé, ọmọ ni. Kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Lórí ilé ayé olùgbàlà rẹ̀.
lè gbẹ̀yìn Tóun ló máa ṣe ẹ̀yìn.
Ṣùgbọ́n Jésù bá ọ̀jù.
Àwọn ọmọ á ṣe jù bẹ́ẹ̀ lọ fún Sunday Ìjídélé.
Súnre.
Wọ́n tẹ̀ fún màmá.
Ọ̀gá wo la bí gómìnà? Àwọn náà ti ń ké, wọ́n mọ̀ bá pa màmá ni.
Kò sí tí a bá dé, tí a bá ṣe nǹkan lébùté.
Àwọn benevolent látẹ̀kọ́, àwọn náà mọ̀ bá pa ìyá yìí ni. Ìyá oníyàá.
Ẹ̀yin gan, kí lẹ wá rí
Ìjọ tí mo wá ṣe ń ti bí bẹ́ẹ̀ wọn lẹ́kọ̀ọ́, mo ní bàbá ẹ lé 200, àṣẹ mò ń sọ̀rọ̀ sínú atẹ́gùn ni.
Téèyàn bá wà láyé
Ó dùn mí, olúbẹ́ṣẹ̀ sí ń bí. Ó mà ṣe o, ó mà ṣe o.
Láéláé kó lè máa hùwà.
Tó ǹjẹ́ kúlékúlé báyìí ní Yorùbá pé a máa ń kára lé káàbọ̀ káàbọ̀ ní tèrò ọ̀nà.
Téèyàn bá mọ̀ pé kò
Ẹni tá a bá rí tó bá tó wíjọ́ 3 ṣe bẹ́ẹ̀ kú àti lágbọ́dọ̀ kí.
Àwọn èèyàn kan nílùú ìkọ́lẹ̀.
Ǹjẹ́ mo tó fún ẹbí náà gbẹ̀dẹ̀gbò làbí dúdú nǹkan láwùjọ èrò. Ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣáátọ́ ṣáká ṣákálá Ọlọ́run pé mo bọ́ ìdáná mo dé ilé mi.
Àwa bá èèyàn wa dáadáa. Ẹ̀gbọ́n wa
Ọlọ́run nìkan la mọ, ìwọ nìkan la gbójúlé, àmẹ́ lòmíì.
Délé.
Ọlọ́run ọba mi àpèyí sọ̀kalẹ̀ síbí lónìí.
Ìkẹyìn òkú ìyá
À ń ṣèyìn màmá onínúure, màmá tó jẹ́ pé tọ́mọ̀ láì tí ì jẹ màmá ò ní jẹ, màmá tó jẹ́ pé tọ́mọ̀ láì tí ì mu màmá ò ní mu, màmá tó dùn mú yangàn láwùjọ àwọn abiyamọ.
Torí màmá ti wà ní.
Màmá sáfẹ́fẹ́ rẹ, màmá wa dáadáa.
Màmá yẹn jẹ́ màmá.
Ọlọ́run ó mà ṣe o.
Màmá tó kọ́ mọ́
Gbogbo mọ̀lẹ́bí Ìjídélé látòkè délẹ̀, ẹkú ìdílé, ẹkú lédè màmá. Iwájú tí màmá dojúkọ ò ní bàjẹ́, ẹ̀yìn tán fi sílẹ̀ náà ò ní dojúrú. Ọlọ́run ni kì í ṣe èèyàn.
Òun ló fi débi tí ìwà yẹn náà ló wà lára ọmọ wọn.
Tó bá gbọ́ Olúṣẹ́gun lèmi jẹ́, Olúwọlé ló bàbá tó bí mi lọ́mọ. Ọ̀kan gbòógì nínú àwọn pèdèpèdè àpáta pààrà tí ń bọ́ gbogbo ẹyin burúkú dànù. Òǹsọ gbólóhùn ọ̀rọ̀ kan tí fi ń mìlú tìtì tìtì, akọni ọ̀rọ̀ tí ń gbénu rédíò gbànú.
Wáyé pé màmá jẹ́ nìkan tó jẹ́ èèyàn burúkú. Àbẹ́ni tí ń pa ọmọ.
Àwọn mídíà wọ́n kúlé yanturu. Àwọn OGTV wọ́n tẹ̀lé mi débí.
Torí ìgbà tí ọba wà kékeré, ọmọdé máa ń gbọ́.
Àwọn OGTV àjọ débí ni, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Gbogbo àgbàlagbà tó bá kanra mọ́.
African News àjọ débí ni.
Ìgbà tọmọdé bá dàgbà, ó máa rántí pé màmá báyìí màmá dáadáa ni, àwọn màmá báyìí bàbá màmá burúkú.
Bákan náà, aláṣẹ àtolùdarí Radio Poly nínú ìlú Àròpàmì Ọmọláṣọ àjọ wà ń bí ni.
Làwa sì lè sọ pa wọn lẹ́nu pé èèyàn gidi ni wọ́n. Ìmọ̀ràn wo lẹ wá ní fáwọn èèyàn, pápá àwọn obìnrin?
Ìwé rẹ̀ náà pé bí o.
Fáwọn obìnrin.
Mo kí bàbá oko fúnra rẹ̀, Alhaji
Tí wọ́n bá wà nípò kan, àbí tán bá wà nígbà tó wà nílé tó gbìyànjú láti
Sẹ́fùdín Ọlá Ẹgbẹ́ Fagbóhùn, bàbá tí mo bá lóye tí mo pè lórúkọ, mi ò tó pè wọ́n lórúkọ o.
Kì í ṣe ọmọ ẹbí nìkan là kó mọ́ra.
Ẹkùn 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 ọkọ̀ wíwá tó bàbá Adénìkẹ́ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Wọ́n kó ọmọ àdúgbò mọ́ra. Wọ́n kó ọmọ ará mọ́ra, kán má kanra.
Aláàánú mi ni ikú òní kọjú bá pọ̀lá ẹgbẹ́ lágbára Ọlọ́run.
Wọ́n jẹ́ ní tí wọ́n máa lè tọ́ka sí lọ́la pé màmá dáadáa
Kò ní bàjẹ́ fún bàbá. Bàbá kẹ́ ẹgbẹ́ kẹ́ ẹ̀pẹ́ kẹ́ ẹ̀tọ́ ò lágbára Ọlọ́run.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní
Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, ẹ̀ ní kàbùkù, ẹ̀ ní dàgbà àyà, ẹ̀ ní dàgbà òṣì.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olóyè Tajudeen
Gbogbo àwọn senior civil servant láti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ẹ̀ka ti.
Baálẹ̀
Give thanks to Almighty God for the life that Mama spent very well. I want to put on record that one of the basic things that we learned from Mama during her time was ability to pray at any particular point in time. Mama was a prayer warrior. She prays at every hour and every time. She was an accommodating grandma who accommodated all of us during her lifetime. She will bring you together. Also, she was guiding us on how to go about culture. If you are not greeting very well, Mama will call you and say, "Come, prostrate very well." And she will eulogize your name and the names of your forefathers. She was a very, very wonderful grandma.
What can you tell people about Mama that they can be emulate on her character?
Yes, one thing I want to put on record again about Mama that all of us should emulate is ability to train children. She trained her children not only in the way of God, but also How to manage during one's life. For instance, my brother, my uncle, Engineer Sunday Jidele, learned her character, learned from Mama's character. The behavior we are seeing from Engineer Jidele today is because Mama taught him how to accommodate younger ones, how to train children, and how to embrace all people, regardless of religion, regardless of background, regardless of social status in society.
Àdúpẹ́. Ẹ̀yin benevolent, ẹgbẹ́ yóò ní dàrú.
Ṣé bá mi?
Tí n bá ti wá sẹ́kọ̀ọ́, ọkàn mi máa ń balẹ̀ tí n bá ti ráwọn ẹgbẹ́ yẹn ni. Wọ́n máa ń ṣe gudugudu méje.
Ṣebí bẹ́ẹ̀ lẹ́yìn tí máa ń kẹ́ran á lọ ilé.
Ẹ̀rọ mi ń kẹ́ran wálé o.
Ẹ mọ rẹ́ran kan ìyẹ́ kó sí kíṣìnì. Ẹran ìyẹ́ kó sí kíṣìnì ìyẹ́ nìkan yín ẹ̀gúsí mu. Ẹ kọ̀ rántí ni.
Ibẹ̀ kọ́ mo ti kó. Mo lọ rà yẹn lódò ni. Mo kí sẹ́yà láti Kùbẹ́. À ń retí bàbá wa Ajíbádé Mukaram Kúsọ́ndà. Wọ́n máa dé sáàrin wa láìpẹ́ lágbára Ọlọ́run. Bákan náà, Alhaji Ibrahim Egungun Àjàwó, ọmọ Ayéládé. Ayéládé lójú ń kọ́ wa, òrìlà yàn pín. Bàbá Shamsidin, bàbá Amira, bàbá Akimu, bàbá Tọ̀yìnbù, bàbá Àbèjì, Ẹkùn, ọkọ̀ ọmọlára, àná wọn nígbọ́kọ̀dá, aláṣẹ IBD Impex.
Wọ́n bí mẹ́ta kún.
Ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà pẹ̀lú gbogbo àwọn Inúmídùn squad látòkè délẹ̀. Akeem Bombita, Sunday Julanki, wọ́n ń bọ̀.
Tí ó ń bọ̀.
Yoboro Slab Motors, gbogbo wọn ń bọ̀ lágbára Ọlọ́run. Túndé Gọlé, gbogbo wọn ń bọ̀ lágbára Ọlọ́run.
Wọ́n sáfẹ́ ká ẹ̀hìn.
Àṣàbí fúnra rẹ̀, Àṣàbí Oil and Gas, gbogbo wọn ń bọ̀ lágbára Ọlọ́run.
Òyìnbó ẹ̀ ń jù sí ọ̀ǹtí.
Ẹnjìníà Lukman, gbogbo wọn náà ń bọ̀.
Ẹsẹ̀ mẹ́ka ní.
Ọlọ́pàá náà wa, òun náà ń bọ̀.
Kọ́ máa bọ̀.
Ọlọ́run ní ẹgbẹ́ Inú Mi Dùn tó bá ti rí wọn lóde.
Among those dignitaries that attended the event was the cross-border businessman Chief Alhaji Egugbohun Dende.
Bàbá sáfẹ́ sanwó mi, ọmọ lárí gbèsè ọjà wa. Bàbá ló sanwó mi. Èsì mo dúpẹ́, ìwọ bàbá ẹ̀ lọ́lọ́mí o. Bàbá ní kókó yìí lè yín lọ. Ọlọ́pàá bá lọ́jọ́ kó ní bó ṣe rí. Ìyẹn kọ́ mọ́ fẹ́ ọlọ́pàá bá lọ́jọ́ kó ní. Àgbọ̀dọ̀ yàrá máa bá ìkọ̀lá. Àbùkù nígbà yàgò mú. Bàbá ní ìwọ àbọ̀ inú ẹ̀ arúgbó jẹ̀bi. Sunday ló jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọmọ màmá tó ní lọ́wọ́. Ọlọ́jà, ọgbọ́n dandan, kábíyèsí, ọba lọ́dún ní, Adékúnjẹ kábíyèsí. Ológun pẹ̀sẹ̀, kábíyèsí ní máa wulẹ̀ ọkọ̀ máa lẹ́ni. Ìyá àgbà máa wọlé rárá. Àwọn tèmi.
Bíbí aládùn yìí o, ẹ̀ẹ́dẹ̀ bọ̀ jẹ́ lọ́la o. Àyà síkò ìbò ló